Tinubu kó ẹ̀rí jọ pé Peter Obi kì í ṣọmọ ẹgbẹ́ Labour. Lójúnà àti lè fìdí ọ̀rọ̀ wọn múlẹ̀ pé lóòótọ́ ni Ọ̀gbẹ́ni Peter Obi tí í ṣe olùdíje fúnpò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party kì í ṣe ọmọ ẹgbẹ́ tó lórúkọ nínú ẹgbẹ́ náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti igbákejì ẹ̀ Sẹ́nitọ́ Kashim Shettima lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù kejì ọdún yìí gbé ìwé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party ẹ̀ka ti ìpínlẹ̀ Anambra síwájú ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó súyọ níbi ètò ìdìbò ààrẹ ọdún 2023 jáde. Gẹ́gẹ́ bí ètò ìjẹ́jọ́ fún Tinubu ti ṣe bẹ̀rẹ̀, ẹni tó jẹ́ aṣáájú àwọn agbẹjọ́rò fún Tinubu àti Shettima, amòfin àgbà Olóyè Wọlé Ọlánìpẹ̀kun, tó gbé ìwé tórúkọ àwọn ọmọ ẹgbẹ́ Labour Party wá síwájú àwọn adájọ́ náà sọ pé ẹ̀rí láti fi hàn pé lóòótọ́ ni Peter Obi kì í ṣe ọmọ ẹgbẹ́ náà ní ìwé táwọn gbé wá. Tinubu àti Shettima yìí ni wọ́n pè ní olùjẹ́jọ́ kejì àti ìkẹta nínú ẹjọ́ tí Obi àti ẹgbẹ́ òṣèlú Labour pè tako èsì ìdìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, àti pé kì í ṣe Tinubu ló yẹ kí wọ́n kéde gẹ́gẹ́ bí ààrẹ tuntun. Lára àwíjàre táwọn Tinubu àti Shettima sọ ni pé Obi kò lẹ́tọ̀ọ́ láti dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party torí kì í ṣọmọ ẹgbẹ́ òṣèlú náà ní gbogbo ìgbà tó gbégbá ìbò. Tẹ́ ò bá gbàgbé, Peter Obi àti ẹgbẹ́ òṣèlú Labour Party yìí ni olùpẹ̀jọ́ nínú ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ pẹ̀lú bí wọ́n ṣe tako ìbò tó gbé Tinubu wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn mẹ́rin tí wọ́n jẹ́ olùjẹ́jọ́ ní àjọ elétò ìdìbò ilé wa INEC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Shettima tó jẹ́ igbákejì rẹ̀ àti ẹgbẹ́ òṣèlú wọn ìyẹn All Progressives Congress APC. Ọ̀sẹ̀ 3 ní ilé-ẹjọ́ ní àwọn yọ̀ǹda fáwọn olùjẹ́jọ́ láti tako àwọn tí wọ́n pè wọ́n lẹ́jọ́. Láti inú oṣù kẹfà ọdún yìí sì ní ẹjọ́ tí Òbí pé àwọn èèyàn náà ti parí. Nínú ìwé tí lọ́ọ̀yà àwọn Tinubu kó síwájú ilé-ẹjọ́ ní ìwé àwọn ọmọ ẹgbẹ́ Labour wà àti ìwé tó fi hàn pé Shettima ti yọwọ́ nínú ipò sẹ́nẹ́tọ̀ tí yóò ṣojú apá gúúsù Borno tó fẹ́ dù ṣáájú kí wọ́n tó fà á kalẹ̀ gẹ́gẹ́ bí igbákejì ààrẹ, pẹ̀lú àwọn nǹkan míì tí wọ́n kó kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí. Bó tilẹ̀ jẹ́ pé agbẹjọ́rò àwọn olùpẹ̀jọ́ amòfin àgbà Livy Nzoku tako èyí, ilé-ẹjọ́ gba ẹ̀rí náà wọlé. Sẹ́nitọ́ Michael Ọpẹ́yẹmí Bámidélé tí í ṣe ẹlẹ́rìí kan ṣoṣo fún Tinubu àti Shettima ṣàlàyé fún ilé-ẹjọ́ pé kò sí orúkọ Peter Obi nínú ìwé àwọn ọmọ ẹgbẹ́ Labour Party ní gbogbo ìgbà tí wọ́n ń ṣètò ìdìbò ààrẹ lọ́wọ́. Ó sọ̀rọ̀ síwájú sí i pé ọmọ Nàìjíríà ní Tinubu àti pé ìwádìí ìwà ọ̀daràn tíjọba ilẹ̀ Amẹ́ríkà ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí ẹjọ́ ọ̀daràn kankan tako Tinubu. Lẹ́yìn tí ẹlẹ́rìí yìí sọ̀rọ̀ tán ní Ọlánìpẹ̀kun tí í ṣe olórí àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ kéde pé ètò ìjẹ́jọ́ Tinubu àti Shettima ti wá sópin. Bó sì tilẹ̀ jẹ́ pé ẹlẹ́rìí bíi 50 làwọn olùjẹ́jọ́ ní àwọn yóò pè láti fìdí ẹ̀rí àwọn múlẹ̀, 13 péré ni wọ́n padà pè títí tí ètò ìjẹ́jọ́ wọn fi wá sópin. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.